Gbogbo ọmọ Nàìjíríà rere, mo mọ̀ tó kí yín, ẹ kú déédé àsìkò yìí. Bó o ní nǹkan lọ́dọ̀ wa o, ṣàlàáfíà ni o, àánú Ọlọ́run kó máa bá wa gbé o. Ẹ̀yin ọ̀rọ̀ balẹ̀, ó kan aráalé, ó kan ará oko lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ńgbà wo lórílẹ̀‐èdè Nàìjíríà máa bọ́ lóko ẹrú? Ṣé bó ṣe ń lọ yìí náà ni ọmọ lọ? Bàbá kan mọ̀ ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ àwọn àṣírí kan nípa ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, kódà látìgbà tá a ti gbòmìnira. Kí wàá lọ́nà àbáyọ? Kọ́lọ̀ ó ṣàánú wa ni o. Eléyìí pọ̀ o. Wọ́n ní ara ní mẹ̀kúnnù, bẹ́ẹ̀ kò sọ́nà àbáyọ. Àwọn Fúlàní ń pa àwọn èèyàn káàkiri, bẹ́ẹ̀ kò tí ì sọ́nà àbáyọ. Wọ́n ní wọ́n ń gbìyànjú àti gbalẹ̀, àwọn darandaran ń ṣe tiwọn, bẹ́ẹ̀ kò tí ì sọ́nà àbáyọ. Wọ́n ló ń jẹ́ wọ́n gógó. Kí ló fà á? Ẹ já gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, amòfin ni wọ́n. Ibi tírú wọn bá sì ti sọ̀rọ̀, a lè sọ pé kò sọ̀rọ̀ ń bẹ́ o. Ẹ já jọ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ìkànnì Jùgbà Master lẹ tí ń wò wá. Ẹ já jọ farabalẹ̀ ká jọ gbọ́ àlàyé yìí dáadáa.
Yomi Ogunlọlá lorúkọ mi, amòfin ni mí, mo dẹ̀ tún wà lára.